Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ mọ ohun tí wọ́n ń pè ní ilẹ̀ yíya, tí í ṣe ọ̀kan lára àwọn ìjàm̀bá àìtọwọ́dá? Ilẹ̀ yíya tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ níjẹta ọjọ́ 9 oṣù keje ọdún 2023 nílùú Himachal Pradesh lórílẹ̀‐èdè India lẹ́ ń wò yìí. Èèyàn bíi 22 ló ti bá ìṣẹ̀lẹ̀ yìí lọ lásìkò tá à ń tẹ fọ́nrán yìí jáde. Ó ṣe wá jẹ́ tá a fi ń fèyí tó yín létí báyìí? Ìdí ni pé ilẹ̀ yíya wà lára àwọn ohun tá a máa mẹ́nubà nínú iṣẹ́ wa oníṣísẹ̀ntẹ̀lé tá a pè ní ìjàm̀bá àìtọwọ́dá. Fúndìí èyí, ẹ tún kú ojú lọ́nà fún àlàyé ìjìnlẹ̀ lórí ohun tó ń fa ilẹ̀ yíya